Tí a bá wò ó, bullish railway ni tàbí tweezers bottom. Ó sọ fún wa pé àwọn tó ń tà àti àwọn tó ń rà wọ́n dọ́gba, so doji ni. Now, tá a bá ro candlestick méjì papọ̀ as doji, tá a fi lè ṣe bearish, tá a fi lè ṣe bullish, kí nìyẹn? Morning star nìyẹn. So now, day chart ni àti lè ṣèpinnu pa fẹ́ rà. A lọ sí 4 hour chart náà. Kó tó di pé a máa rà, a gbọ́dọ̀ rí àwọn market share tó sọ fún wa pé àwọn buyers ti ń wọlé. Right now, tẹ́ bá wo market tó wà níbí, downtrend ni a ṣì ń lọ, downtrend. Downtrend la ṣì ń lọ right now. Àwa tá à ń ṣe scalpers, àti rí kan tó rí bí eléyìí ní orí 4 hour chart wa. Ẹ pé àwọn day traders, wọ́n bẹ̀rẹ̀ láti day chart. Àwọn day traders, wọ́n rí pé market dé swing kan, but wọ́n wá bóyá wọ́n lè rà ń bẹ̀, but wọ́n ò tí ì rí reason láti rà. Now, àwọn scalper, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ analysis tiwọn ni. Now, wọ́n ti wà ní orí 4 hour. Now, wọ́n ti wá ń wo bíi àwọn tí ń wò pé okay, market yẹn ó ń bọ̀, bearish ni. Now, ṣé kí wọ́n sell fún scalp ni, tàbí tí wọ́n bá ń sell fún scalp ń bí, ṣó léwu? Now, market ti wà ní level tó wà ń bí. Under normal technical, èèyàn tó bá wise technical lè mọ̀ pé bíbí òun ṣe ibi tó yẹ kí n máa scalp fún sell. Tí market fẹ́ scalp fún scalp, kí n jẹ́ kí market kó lọ sókè náà, or kí n scalp lọ sí òkè. Now, kí ni ìdí tí mo fẹ́ fi scalp? Ṣé mo ti rí reason pé market fẹ́ scalp, ó fẹ́ buy? Ìyẹn àwọn scalper. Now, àwọn day trader, mo ti rí kan tó ṣẹlẹ̀ ní orí day chart. Mo rí pé market dé swing kan, mo ti rí bóyá àpẹẹrẹ pé market ti ń reject, ṣé mo lè buy? Now, 4 hour mi, ṣé mo ti ń rí buy? Àwọn kan tó wà ń bí kò tí ì ṣe candlestick pattern tó jẹ́ pé mo lè fi ṣe ìpinnu. Now, market ti débí, ẹ ká sọ pé area bíi ni à ń target, bíbí ni a ṣì wà, level tó wà ń bí ni a sì ń ṣọ́. Ah, ibi tó wà ń bí níbí, ibi yóò ti form. Now, àwa ò okay. Next thing ni pé ká lọ sí the next. Okay sir. Bẹ́ẹ̀.
Imbalance kan wà níbẹ̀, fair value gap. That large, this large candle.
Ṣe lè kan tó ṣẹlẹ̀ níbí la sì ń ṣàlàyé. Eléyìí ò ti ṣẹlẹ̀, eléyìí ò ti ṣẹlẹ̀. Nǹkan tó wà níbí la sì ń sọ, la sì ń sọ. Tẹ́ bá dẹ̀ ní pé candlestick ẹ fẹ́ trade at fair value gap, eléyìí ò ṣe fair value gap o, news ni o. Eléyìí ò ṣe technical o. Kò ṣe fair value gap tẹ́ ẹ máa trade ní o. Eléyìí ò ṣe technical o. So eléyìí kan tó wà níbí la sì ń sọ. Nǹkan tá a zoom báyìí ni pé market sì wà níbi bí yìí, market sì ń form níbí bíbí yìí, kò tí jáde àti nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. A fẹ́ buy ni. Bọ́n ṣe analysis yẹn last week, òun ni mo fi ń ṣe example topic tí à ń ṣe ní kíláàsì yìí. So bíbí là ń wò lọ́wọ́, a fẹ́ buy, bó a ṣe rí pé low high, break of structure, lower low, low high, break of structure, lower low, low high. Now, definitely bí náà yóò ṣì wà lábẹ́ kí ni? Low high, lower low ni. But a kàn expect pé ṣé market lè break sísàlẹ̀ sí àbí ó máa lọ sókè? Kò tá à ń wá nìyẹn. Bí yóò tí kò tí form. Now, àti mọ̀ nǹkan tá a fẹ́ ṣe ní 4 hour, àti mọ̀ nǹkan tá a fẹ́ ṣe ní day chart, bá ti mọ̀ pé market wà ní level kan tó wà potential tó yẹ pé ó lè fa àwọn tó fẹ́ rà mọ́ra, but a fẹ́ mọ ìdí tá a fẹ́ fi rà tàbí ká sì stay out. Now, a tó wá lọ sí kí ni? 1 hour. Now, 1 hour yẹn ò ní. Now, ní 1 hour yẹn, à ń rí market swing yẹn dáadáa: low high, lower low, equal highs, lower low, low highs, lower low, low highs, lower low, low highs, lower low. Now, àti reason àti buy. Now, ẹ̀ka ọkọ̀ tó ṣẹlẹ̀ ń bì.
Now, tá a bá wo market ṣẹlẹ̀ níbí báyìí, low high, lower low, low high, lower low. Kí ló ṣẹlẹ̀ níbí?
Higher. Higher low.
Àti
I mean, higher high. That's the change of character. Higher high.
First high àti ní high torí àti lókè tágàjù high high sì ni high high ẹ̀yọ̀kan ni h ẹ̀yọ̀kan ni ọ̀kẹ́ níbi change of character bẹ́ẹ̀ máa ní internal market switch mo sì máa pè yẹn, but sí level yẹn lè ní sí level tẹ wà ẹ lè ní change bó tún change in character, but ẹ bá ti bọ́ sí advance, ẹ máa mọ reason máa sọ pé léyìí ó ti ń ṣe change, but level yẹn a sì lè gbà bẹ́ẹ̀. So a ti ní nǹkan tó yẹ pé ó yàtọ̀ sí kan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, so a ti ní reason àti buy, but a lè wọlé ń bí tó yẹ bá wọlé bí a ti ń rà ní ìrà ọ̀wọ́n. Now ó retrace now, túmọ̀ sí pé a ní kan bẹ́lẹ̀ yìí. Ẹ ti ṣe Fibonacci, Fibonacci yín wá wúlò. Lower low tó jìn jù, then sí swing high. Ìgbà tí market máa retrace, kí ló ń ṣẹlẹ̀ ní 0.6? Ẹ kì í ṣe kó tóbi. Kí ló ṣẹlẹ̀ ní 0.6 àti 0.8? Ẹ gbàgbé nípa Fibonacci tèmi, 0.786, 0.618. Ẹ máa òkú tó ṣẹlẹ̀ ń bí. Yes, ó lọ sí 0.786, ó reject ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ní bb àti b? Now ẹ kì í bá yín point ẹ̀ jáde. Ẹ ṣe. Now àwọn tó rà, wọ́n ti ń rí ìdí tó máa fi rà. Wọ́n ti rí pé a ti break low high kan bí. Market ń fún wa ní àwòrán pé ó fẹ́ buy, tàbí àwọn tó buy wọ́n ti ń wọlé. Ṣùgbọ́n tó bá dé pé ká rà ń bí, a kàn ń trade on luck ni, àti reason ní pé ká buy. Ṣe rí bẹ́ẹ̀? Now the market ṣe pé market structure. Now assignment mo fún yín last class, nǹkan tí mo draw síbí ni. Now ẹyẹ bí kan tá a rí mi báyìí, kí ibo ni ló weak ń bí àti ok ẹ kì í ṣe so that a lè easy fún wa láti lè down question yẹn. A, B, C, D. Ẹ yẹ ká wá level tó weak àti level tó strong, or ká sọ alphabet a máa lò fún ibi tó weak àti ibi tó strong. Ká ló máa kọ́ bẹ̀rẹ̀? Okay.
So that A,
That A.
We've not seen whether it's strong, but this C now is a weak.
No, this A, this is the low.
Okay. Then the low now is a
I don't want you to explain anything. A is this, B is this, D is this. That is what I want. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Is weak.
Which one is weak?
The low of A. The one you dash. The one that you mark dash is weak.
Forget about this one.
Okay.
A, B, C, D.
A.
I'm just letting you know that this A is coming from an uptrend to a downtrend. This A, B, C, D. Forget about this one. Let's focus on A, B, C, D.
Okay.
Ẹ sọ fún mi, èwo ló strong, èwo ló weak?
A is weak, B is strong. A is strong, weak, I. Then B is strong, low.
B is
B is strong, low.
Okay.
C is strong. A, C is weak, I. Then D is strong, low.
Okay. Okay. Where are you?
A and C is weak. While
A and C is weak.
B and D is strong.
Ó yá, ẹ̀yin ọkùnrin, ẹ pàtẹ́wọ́. Nǹkan tí mo fẹ́ lọ́ sọ yẹn. Sọmọ wọ́n dẹ̀ fún wa ní summary ẹ̀. Price ó take a lay out. Price ó take a lay out. A and C is weak.
B ó take eléyìí out, ó strong, ó sọ fún wa pé òun strong nìyẹn. D dẹ̀ ṣe kí ni? Ó take C out. Simple as ABC. A and C is weak, B and D is strong. The first strong tá a kọ́ ní òun ni B tó lọ take A out, tá a fi wá ní C. D dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ validate entry tá a ṣe ń bí. That is it. Ṣe é báyìí pé agbára tàbí òye strong high, strong low, weak high, weak low la fi mọ time tá a máa fi make a decision bí. Nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, A sọ fún wa pé ó strong nípa pé ó break B lọ, but B wá jáde. Under normal condition, kò yẹ kí B kó dé B rárá, but ó fọ́, ó wá sọ fún wa pé ìwọ tó wà ń bí ò ní A o, ó kéré sí èmi tí mo jẹ́ B, èmi máa fọ́ ẹ kọjá. Ó dẹ̀ fọ́ kọjá. Gbà tó dé sí, C dá padà. C sọ fún A pé má worry, mo máa defend ẹ. B àti D wọ́n ní ẹ má worry, ẹ máa wọ̀ kó tá máa ṣe. D dẹ̀ yẹ kí ni? Ó tún fọ́ sí. Náà sọ fún wa pé B àti D wọ́n iṣẹ́ papọ̀, wọ́n strong ju A and C. Simple. Ṣe pé agbára market structure pẹ̀lú strong highs and strong lows la lò la fi make a decision ní lower time frame. Now, ṣe rí bó ṣe lọ. Náà nǹkan tá à ń sọ báyìí ni pé tí a bá lọ sí higher time frame yẹn, nǹkan tá a ní ní higher time frame yẹn òun ní bọ̀ tó di pé a ní mark up, a lọ wò kan tó ń ṣẹlẹ̀ nínú ibi tó kéré yẹn tí a lè rí ní day chart. Now, tẹ bá ro gbogbo bí ìpapọ̀ báyìí, òun ní bullish railway tí a ní ní day chart yẹn. Ṣẹ̀dí bẹ́ẹ̀ but a kàn sẹ́pẹ́rẹ́ fi bullish railway yẹn ká fi ṣèpinnu, a gbọ́dọ̀ rí concrete reason. Àwa lọ sí, àwa ṣe refinement, àwa lọ sí lower time frame, àwa fi wo strong high, strong lows market structure làwa fi lè ṣe ẹ pé candlestick wa ló gbẹ̀yìn, but Fibonacci wa la fi wá level tó yẹ pé èèyàn ti ní interest láti rà. Àwa rí pé Fibonacci yẹn ó wà line sí morning star. Ṣe di bẹ́ẹ̀ náà? Ẹ̀ka tún wá example ní bullish market structure to bearish market structure. Bearish to bullish la ṣe yìí náà. Ẹ̀ka lọ wá bullish to bearish. Àwọn mélòó ló take trade yẹn? Kò sí. Ok, ẹ ká wá another example. A lè lóye gan tó wà ń bí. Ẹ ká wo ilé tó wà ń bí iná, bóyá it's something we can use. Resistance tó wà ń bí, a test ẹ̀ multiple times. Now, tá a bá fẹ́ wá trade tó wà ń bí báyìí, zone tó wà ń bí láti máa wá jáde. Ẹ ká light ẹ̀ ná, ká wò bóyá máa align sí concept tí à ń sọ yẹn. Àwa lọ sí lower time frame, ká lọ wò 4-hour chart. Ẹ ká wò bóyá align sí concept tá à ń ṣe. Now, higher low, higher high, higher low, higher high, a break bí strong high, weak low. A padà lọ, kò break ẹ̀, ó proof pé ó sì strong, ẹ̀ ó padà wá weak low, kò break bí, eléyìí proof pé kò lè break bí, so ó para wá, ó take B out pẹ̀lú body bí wicks. A lè sọ pé eléyìí náà strong high náà ni, but market padà wá, ó invalidate ẹ̀ bí. Under advanced market structure analysis lélẹ́yìí wà, so eléyìí ò kì í ṣe level tá a wà, so ẹ ká wá lè tó yẹ pé wà lọ́ndà level wa. Olùwàá máa sọ pé ní trading nígbà míì, tẹ́ bá ti mọ̀ nǹkan tó yé yín, ẹ fílẹ̀.
Ẹ máa rí lè tó máa yé yín. Ẹ béèrè question. Alright.
Strategy tí mi lò because at the end of the day, everybody try to devise strategy tó máa fi So nǹkan tí mi wá fẹ́ kí mi rí ní scalper lè ní 4 hours mo ti máa ń wo bias, but mo dẹ̀ máa ń wò bẹ́ẹ̀ ní sweep of the days.
Yes. Tó bá di jẹ́ sweep lẹ́ ń lò, ẹ stick sínú ẹ̀.
Pẹ̀lú fair value gap. So ìyẹn tẹ́ wo yẹn sì wáyé 4 hours lè ti consider it as a sweep ní òkè yẹn.
Ṣe lè.
Then ó take out to double ó take out to.
Kan náà tí mo sọ náà nìyẹn pé ṣé ẹ ti ṣe concept sweep?
Mi ò tí ṣe.
Ẹ̀hẹ́.
Ọkọ̀ máa ń dúró.
Sorry, sir. Price action ni wọ́n kọ́ wa.
Yes.
Ah, mi ṣe gbogbo fair value gap wọn kọ́ wa yẹn. So basic, even market structure is just the basics, then top down analysis. Ah, ṣe àwọn concept, àwọn ó dàbí àwọn ICT concept ni mo gbọ́ táwọn.
Ẹ ICT làwọn ń sọ, ìyẹn wà fún àwọn advance.
Ẹ̀ mo báwo ti dé level.
Ẹ̀yin ò tí dé level yẹn, because kẹ́ tó dé level yẹn, ó sì láwọn kan tẹ́ máa understand kẹ́ tó dé level táwọn ń sọ yẹn, because ẹ̀kan báyìí tán sọ pé sweep lẹ́ẹ̀kan yẹn, tẹ́ bá lọ wo trade yẹn, èmi ò lè take lè sí sweep. Tẹ́ bá wo sweep tó wà níbí báyìí àti sweep tó wà níbí, ìyàtọ̀ wà ńbẹ̀, ìyàtọ̀ wà ńbẹ̀. So dá pé sweep lẹ́yìn lò, ẹ stick sí, but sometimes ó máa dákẹ́ ní knowledge so that tẹ́ bá ń trade lọ, tí market bá fẹ́ reverse, tí ó bá ń ṣe concept yín, ẹ lè mọ̀ nǹkan tí market fẹ́ ṣe. Tí ẹ bá tiẹ̀ lò, you know what the market is about to do, maybe to change your bias or to protect your profit or to get out.
Mi tí mọ̀kàn sí ń Mi ò tí mọ̀ náà.
Ẹ̀hẹ́n.
Ẹ mọ̀, ẹ kọ́ wa.
Ẹ̀hẹ́n, tí débẹ̀ reason àti ibi kọ́ yín ni pé ó ní àwọn kan tẹ́ sì máa mọ̀ kẹ́ tó débẹ̀. Àwọn senior wa tó wà ní class, gbogbo eré náà wọ́n ti ṣe kọjá tó di pé wọ́n débi tán wà, and the reason tí nǹkan tá a fi ń kọ́ wọn tó fi ń yé wọn báyìí ni pé wọ́n ti ṣẹ̀wọ̀n lè kọjá, but tá a bá lọ mú igi ọ̀pẹ ní àti òkè, wàhálà máa wà. Tó dà pé èèyàn ló fẹ́ wa mọ́tò on the first day, wọ́n gbé lọ sí express, wọ́n gbé sínú trailer. So that is it. So la ṣe mu ní àti ibi tó ti kéré, à lè máa bá lọ sí òkè. Now, tó yẹ pé liquid sweep nìkan lẹ́yìn lò, fine. Concept tí mò ń kọ yín náà tàbí tí à ń ṣàlàyé lọ báyìí náà, aláwọn tó yẹ pé wọ́n ń lò náà, tẹ́bí kan táwọn náà ń lò náà nìyẹn. So la sọ pé ẹ lè bì lọ́ àwọn senior wa, ó débì kan wọ́n ní à sáré tó wà ní kíyìn ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ó pọ̀ lóríṣiríṣi. Now, tá má ti wá parí, tẹ parí, ẹ̀yin fúnra yín lẹ̀ wá lọ jòkó, tẹ́ wá lọ back test gbogbo ẹ̀, tẹ́ wá wọlé tó bá yín lọ́wọ́ mu. Tó bá yẹ pé sweep ló bá yín lọ́wọ́ mu, tó bá yẹ pé top down analysis tí à ń ṣe pẹ̀lú market structure yìí ló bá yín lọ́wọ́ mu, tó bá yẹ pé trend line ló bá yín lọ́wọ́ mu, láyé Fibonacci ni, tó bá yẹ pé scalping ni, ẹ wá lọ decide. But a máa fi ogbon ẹ̀wọ̀n yín so that wọ́n máa ń sọ ilé èkó ní dàbẹ̀ ni pé ẹ̀ gbọ́ rí, ẹ̀ lè mọ̀ pé kàn báyìí báyìí lẹ́nu yìí ń sọ. Orí ibi strategy kan tí yé àwọn àtàwọn advance ta ṣe ní last week tí mo sọ pé CRT, candle range theory, mo láwọn kan àdẹ́ pé kan táwọn ń trade nìyẹn. Eléyìí market kìíní kan, eléyìí ṣe kìíní kan, kò kàn àwọn kan táwọn ń trade nìyẹn. Bàtà dẹ̀ ṣe tá àwọn strategy yẹn simple, wọn ló simple kìíní kan. Àwọn kan wà dẹ́ pé kó simple ni wọ́n ń wá, wọn ò fẹ́ kán ṣe máa stress ara wọn. So that is it. Mo dẹ̀ ṣàlàyé fún mo ṣe strategy yẹn, mo dẹ̀ ṣàlàyé fún mo ṣe fi strategy yẹn tí mo fi ra stocks. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ ká lọ wo àwọn stock tí mo rà. BLNK. Ọjọ́ ọ̀la ní kíláàsì yẹn ganan pẹ̀lú àwọn senior yẹn, dàbí ọjọ́ bí aṣọ́jọ́ Thursday ni àbọ́jọ́ ọ̀la ni. Mo ṣàlàyé fún mo fi strategy yẹn, mo ṣe fi get Thursday hẹn. So ẹ ká lọ wọjọ́ Thursday, ká tó kan tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ Thursday yẹn. Thursday, ṣe ibi tí market parí sí Thursday, the following day, ọjọ́ Thursday la ṣe kíláàsì yẹn o. The following day, strategy tí mo lò ní CRT láti orí 3 months yẹn, ṣètúrì kan tó tún fún market ní ọjọ́ Friday, olóṣì ti market lọ náà. Ẹ̀ka kan tó ṣẹlẹ̀ ní low Thursday ní ẹ̀ka kan tó ṣẹlẹ̀ ní àárín ọjọ́ kan ní orí stock ní o, ó lọ sí almost bí 43% kó tó wá close sí 32%.
CRT ni mo lò ń bí. So strategy pọ̀, eléyìí tí ẹ̀ kéré, ó ní nǹkan tá à ń pè ní LAC, LAC, ìyẹn ń fò lọ ní ràìràì. So that's why nígbà míì ẹlòmíà ní ẹjọ́ èwo ló fẹ́yàn lówó jù? Kò sérè tí ò fún ẹ lówó mọ̀kàn tó ń wá ni. Tó bá yẹ forex ló wọlé fún, owó wà ń bẹ̀. Tó bá yẹ crypto ni, owó wà ń bẹ̀. Tó bá yẹ pé stocks ni, kò sérè tí ò lè fún ẹ lówó. Stock yìí, tẹ bá wò ó láàárín on the 23rd of September, 23rd of September, tẹ bá wo stock yìí, 23rd of September, ká wo iye tó ti move. 23rd ní sí àsìkò tá à ń sọ yìí, 206%. Èèyàn tó fi $1 million owó ẹ̀ dídá $3 million. Yes, èèyàn tó fi 1 million one tó fi $1,000 sí, owó ẹ̀ ti dá $3,000, $2,000 profit. Stocks ni, kò ń ṣe forex, kò ń ṣe crypto. That is it. Èmi dẹ̀ ti wọlé kó tó di pé ó, èmi ti wọlé lára ìsàlẹ̀ bí kó tó di pé báyẹn sọ̀rọ̀ báyìí, almost 225%. So àwọn làwọn mọ̀kọ́ tá à ń ṣe bó ṣe sweep low month kan tó wà ń bí, òun náà ló ṣẹlẹ̀. Ok, níbí ló ti ṣẹlẹ̀. Pàtẹ́ mi ti rí kan tó ṣẹlẹ̀ bí mo tó pé mo ní láti position ara mi sí kan tí mo ń wò yìí. Market yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó máa lọ take high out. Èmi ti fi technical wọlé. After tí mo wọlé, after like